Ọmọlúàbí àwa ò lóhun méjì tá a fi ṣe ti pé ká fi ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ti fún tẹ̀dọ́lọ̀ níbi táwọn ti láǹfààní láti kó gbogbo àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ẹlẹ́wọ̀n wá sí etí gbọ́ tiyín, táwọn wa máa gbọ̀n ọ́ yẹ́bẹ́yẹ́bẹ́ láti ojú ewé alákọ̀ọ́kọ́ títí di ojú ewé eléyìí tó kẹ́yìn ní. Àtúntí kó àwọn ìròyìn yẹn dé ní kẹ́ńkẹ́lúkẹ́ lóòrọ̀ òní. Kìkìdá kẹ́yìn ọkọ̀ wà nǹkan fìdílé kẹ́ ẹ máa fetí kó ìròyìn ayọ̀ létí yín, kẹ́ ẹ tún máa fojú wo ìròyìn ayọ̀ rékété lójú òpó Facebook wa òun ló kù. Ṣùgbọ́n síwájú ohun gbogbo lóòrọ̀ òní, Ayọ̀mídé Adétúnjì, Mr Quality, International Radio Khalifa, ẹ̀yin kọ́ yìí, thank you.
A má pààrọ̀ ọyẹ́ yìí lè gbaṣẹ́ lọ́wọ́ èèyàn. Owó yẹn
Tó mú ní pẹ́dẹ́nu iṣẹ́ yìí.
Ẹyẹ àpọ́nlé ní pàlámù ló ń jíyàn o. Ẹni ó bá fẹ́ dìde ló máa dìde o.
Àgàgà tí ìyá bá wà nílé.
Àìmọye àlámù tó ń dún tẹ̀yàn tó gbẹ́nu sọ́wọ́.
Lọ́kàn wọn pa ni.
Gbẹ́nu sọ́wọ́.
Bójú oorun lèèyàn ti ń pa ni èèyàn ní mọ̀, bójú ayé ni èèyàn táwọn kẹta ń lù ú pa ni.
Ẹni tọ́lọ́ ń bá tiẹ̀ jí làlámù ń jí. Bọ́lọ́hùn ò bá jíyàn, kò sálámù kan tó fẹ́ jíyàn.
Àìmọye àwọn èèyàn tó wà mọ́ṣúárì.
Àlámù kò lè jí wọn mọ́ o, àlámù ò lè jí wọn mọ́ o. Ẹ kú ojúmọ́ ẹ̀yin èèyàn láàárọ̀ yìí, àtúgbé kínní ọ̀hún dè àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó di ìròyìn táwọn ìwé ìròyìn tí wọ́n ti gbé wá lójúmọ́ àárọ̀ yìí. Ó yá o, àwa akàròyìn àti rí ẹ̀yin agbọ́ròyìn, ẹ̀yin náà ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ gbogbo ohun tó ṣẹlẹ̀ tó di ìròyìn tó jáde láàárọ̀ yìí.
Bí ó ṣe ẹ má gbàgbé, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa kétékété, àǹfààní ti wà fún yín láti máa wò wá rékété níkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook tí iléeṣẹ́ wa nìyẹn o. Kìkìdá akẹ́yìn kọ̀tọ́ ṣàṣàṣàṣàṣà kó di rẹ́rẹ́ mú lọ sí ojú òpó Facebook, kẹ́ ẹ wá tẹ Splash FM 1067, Splash FM 1067 rékété, òun láì máa wo Mr Quality tòun tàyín láì gbà.
Yes, kẹ́ o.
Bẹ́ẹ̀ bá ṣe ń wo Mr Quality àtàyìn láì gbà, àǹfààní wà fún yín láti máa ṣíà fídíò yẹn. Ẹ ṣíà rẹ̀ lógúnlógún.
Ẹ máa pè o.
Ẹ máa ṣíà rẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n.
Ẹ máa pè o.
Torí bẹ́ẹ̀ bá ṣe ń ṣíà rẹ̀ lọ́wọ́ èèyàn káàkiri àgbáńlá yóò ṣe mọ bí nǹkan ṣe dé dúró lákòótá wà yìí ní orílẹ̀-èdè Nàìjíríà.
Yes, kẹ́.
Nígbà tí èmi tún gbé ojú mi sínú àwọn ìwé ìròyìn wọn ni, níbo gan ìròyìn mi àkọ́kọ́ ti wà? Ìròyìn mi àkọ́kọ́ ló ń jáde wá nínú ìwé ìròyìn The Punch, níbi tí wọ́n ti ń ṣe lálàyé pé látàrí bí ààrẹ Muhammadu Buhari bó ṣe búgì ọrùn láti buwọ́lu àbádòfin tó ní í ṣe pẹ̀lú ẹ̀ka ètò ìdìbò wa ńlẹ̀ Nàìjíríà, ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní ohun tá a bá fẹ́ bàjẹ́ ó ní bá a ti ṣe é. Wọ́n ní wọ́n ti ṣe àtúnṣe sí àbádòfin ọ̀hún, ààyè ti wà fún àwọn kan, àwọn kan àti àwọn nǹkan kan lẹ́ka ètò ìdìbò wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ó ń bẹ́ wájú tèmi lọ́rọ̀ òní, mò ń kà á sí yín létí.
Inú ìwé ìròyìn The Punch tó jáde lójúmọ́ àárọ̀ yìí, ìjọba àpapọ̀ máa ti dábàá láti sún síwájú ọjọ́ tí wọ́n máa bẹ̀rẹ̀ sí ní yọ owó ìrànwọ́ kúrò nú epo rọ̀bì. Wọ́n ní ẹjẹ́ á fi oṣù 18, ẹjẹ́ àfikún bí wọ́n ti mú àtúntò bá àbá kan tó ní ṣe pẹ̀lú ẹ̀ka tepo rọ̀bì lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Bí ó ṣe ẹ jẹ́ kí n gbá ìwé ìròyìn The Vanguard tó jáde fún tòní mú. Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, eléyìí tí í ṣe igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ti ní ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ ò sí fún ẹni tó gbé odórù. Wọ́n ní ẹ̀ka ètò ìdájọ́ wa eléyìí tó ń wò yóríyórí bí ọmọ iléèwé tẹ́wúrẹ́ gba búrẹ́dì lọ́wọ́ èyí, ìjọba àpapọ̀ níṣẹ́ pọ̀ láti ṣe. Why we must tackle delays in justice in Nigeria, English. Ọ̀ṣínbàjò ló sọ bẹ́ẹ̀ nínú ìwé ìròyìn Vanguard tó jáde fún tòní.
Inú ìwé ìròyìn Vanguard yẹn náà ni mo ti rí eléyìí péjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ àjẹsára fún àwọn ọmọ ọwọ́ àti ọmọ òrìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Látàrí ipò ilé tí ẹ̀ka ètò ààbò wa lórílẹ̀‐èdè Nàìjíríà tó dé dúró lákòótá wàyé, àgbáríjọpọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ńlẹ̀ Nàìjíríà, Nigeria Senate, wọ́n ti sí àwọn lọ́gàálọ́gàá lẹ́ka ètò ààbò léde Nàìjíríà ń gbẹ́rẹ́ ìpàkọ́. Wọ́n ní kínní ẹ gbọ́ lóòrọ̀ oníjọ́.
Ìwé ìròyìn Daily Trust tó jáde láàárọ̀ yìí ló bù wá ní eléyìí gbọ́.
Wọ́n tún wí?
Onílé-ìgbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ wa ni wọ́n ti buwọ́lu àbá kan o, eléyìí tó máa rú àwọn ilé ẹ̀kọ́ ìkọ́ṣẹ́ olùkọ́ lórílẹ̀ Nàìjíríà, ìyẹn colleges of education, ó máa ró wọn lágbára kí wọ́n lè máa award degree, ó lè jẹ́ pé degree wọ́n ń gbà ń bẹ̀. Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Vanguard tó jáde fún tòní, dòdòmídòmí, wọ́n ní pánsá òfura pánsá jáná ni, àjà òfura àjájì, onílé tó kọ̀ tí òfura àfàìmọ̀ kó má jẹ́ pé ọlọ́ṣà ni ó kó lọ.
Yes, kẹ́.
Iléeṣẹ́ ọlọ́pàá tòun ti ìgbìmọ̀ tó ń rí sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ńlẹ̀ Nàìjíríà, Police Service Commission, wọ́n ti ní ẹ̀yin ọlọ́pàá ẹ fura, iléeṣẹ́ tó ń gba àwọn èèyàn sí iléeṣẹ́ ọlọ́pàá ńlẹ̀ Nàìjíríà ẹ fura, kó má jẹ́ pé àwọn gànfẹ́, àwọn alọ́kọ́lọ́ ń kígbe tòun ti àwọn ajínigbé lẹ́ẹ̀tún máa gbà Sí ẹnu iṣẹ́ ọlọ́pàá ńlẹ̀ Nàìjíríà. Vanguard ló fi ìròyìn yẹn lélẹ̀.
Ojú òpó ìròyìn Platform Times tó jáde láàárọ̀ yìí, ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti bẹ̀rẹ̀ sí ní wá ìrànlọ́wọ́ àwọn orílẹ̀-èdè ilẹ̀ òkèèrè kí ìjọba àpapọ̀ Nàìjíríà kó lè yọ̀ǹda Ìgbòho àti Nnamdi Kanu. Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Látàrí bí dùgbùdùgbù gbàgbàgbùgbù ètò òṣèlú 2023 bó ṣe ń kànlẹ̀kùn gbọ̀ngbọ̀n ní orílẹ̀-èdè Nàìjíríà lákọ̀tà wà yìí, Gómìnà Ṣèyí Mákindé tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ti sọ̀rọ̀. Ó ní, ẹ̀yin ọmọ èèyàn mi lórílẹ̀-èdè Nàìjíríà, mo fẹ́ gbà yín mọ̀ràn. Ìmọ̀ràn tí mo sì fẹ́ gbà yín ni pé ẹ dákun, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ o. Tẹ́ ẹ bá ti rí ẹnikẹ́ni nínú àwọn olùdíje wa ńlẹ̀ Nàìjíríà tí ọjọ́ orí rẹ̀ tó ti ju 70 lọ, over 70, Mákindé, ẹ má dìbò fún un. Ẹni tó bá ti lé 70, ẹ má dìbò fún, torí pé kí ni Mákindé wí? Platform Times ló fi ròyìn lélẹ̀ lórọ̀ òní, ẹ gbọ́ láàárọ̀ yìí.
Gbẹyọgbẹyọ, ìjọba ìpínlẹ̀ Ògùn tún gbẹyọ o.
Kí ló tún dé?
Inú ìwé ìròyìn Nigeria Tribune ìròyìn ẹ ti gbẹyọ wípé ìjọba ìpínlẹ̀ Ògùn ti buwọ́lù àwọn ojú òpópónà eléyìí tó jẹ́ oní kìlómítà 54 ó lé kan káàkiri gbogbo ìpínlẹ̀ Ògùn. Òun náà níjọba Dàpọ̀ Abíọ́dún ni wọ́n tún fẹ́ ṣe o. Ọ̀nà yẹn mà pọ̀, gbogbo ẹ̀ la máa kà láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Vanguard tó jáde fún tòní dòdòmídòmí, wọ́n ní látàrí làásìgbò tó ń fojoojúmọ́ wáyé nípínlẹ̀ Èkó láàrin ẹgbẹ́ àwọn awakọ̀ NURTW, wọ́n ní ọ̀rọ̀ jáde látọ̀dọ̀ gómìnà Babájídé Sanwó-Olú, àṣẹ tẹ̀lé.
Yes, kẹ́.
Wọ́n ní sẹ́ rí ẹnikẹ́ni tó bá tún pera rẹ̀ ní NURTW lákòótá ẹgbẹ́. Fún ìdí èyí, àwọn ti gbé òfin, wọ́n ti gbé lórí NURTW, àgbọ́dọ̀ gbọ́ kéégùn wọ́n tún ṣẹ́ ní ìpínlẹ̀ Èkó mọ́. Ọ̀rọ̀ balẹ̀ àdìtàn, Vanguard fìròyìn lélẹ̀.
Àjọ Hisbah ti fọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgò ọtí ní ìpínlẹ̀ Kánò tó lè pé ọwọ́ wọn tún bá àwọn olówó nọ̀bì eléyìí tó pọ̀ rẹpẹtẹ o.
Kí wọ́n ló dé?
Ẹ̀yẹ mọ̀tímọ́, ẹ̀yẹ mọ̀tímọ́, òun náà nìròyìn ẹ̀ ń pariwo. Ojú òpó ìròyìn Platform Times nìyẹn náà wà láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn The Nation tó jáde fún tòní, Àyìnlá, wọn ọ̀kan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin àgbà kejì ńlẹ̀ Nàìjíríà ó bímọ lánàá. Nígbà tí wọ́n wá ka iye ọmọ tó bí, méní méjì mẹ́ta, wọ́n ní ọmọ rẹ̀ ó ti pé 28, 28. Wọ́n nígbà tí arákùnrin yóò tún sọ̀rọ̀, ó ní ẹ̀ kílẹ̀ tí ì rí késekése lẹ̀ tí ì rí sọmọ 28 lòun bí tẹ́ lòun ti bímọ, èyí tó wọ́n tún bí sásìkò tá a wà nínú èyí yóò tún gàgà àrà pọ̀. Kódà èmi gan fẹ́ gba ibùdó òdìbò nílé mi táwa gan mọ̀ dìbò. Adarí ọmọ tó pọ̀jù nílé ìgbìmọ̀ aṣojúṣòfin àgbà kejì ńlẹ̀ Nàìjíríà sọ̀rọ̀. Ọ̀rọ̀ wo ló sọ?
Ẹ̀yin oníròyìn yìí pàápàá kì í kọ́ mọ́fọ́ ló mọ́ ẹ fi lẹ̀ ká máa bí sí i ká sì máa rẹ̀ sí i.
Ẹ̀yin náà ẹ̀yin náà Olúwa ló sọ bẹ́ẹ̀.
Ẹ jẹ́ lọ polówó ọjà, bá a bá padà ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ó ń bọ̀ sétí ìgbọ́ yín.
Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Aláṣẹrí Classy Home and Property Limited dúpẹ́ o fún ẹ̀yin èèyàn tẹ́ bá wọn náà lórí ìdá 50 wọn. Wọ́n tún tẹ̀síwájú lórí àwọn ilẹ̀ wọn: Ìkìrìkú Ìdán, Precious Estate, Randa Golden Estate, Ọ̀dẹ́dá Prince Estate, Ọ̀yádàm Blessed Estate. 180,000 làwọn ilẹ̀ yìí. Tẹ́ bára plọ́ọ̀tì kan bẹ̀ báyìí, 80,000 lẹ́sàn lórí àǹfààní ìdá 50 ni o, pẹ̀lú ohun èlò ilé bíi blender, washing machine, Android phone, gas cooker, bag of rice, òróró, plasma TV àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. 4 Moshood Abiola Way, Ilé Ogoro, Daily Express Furniture ni wọ́n wà. 08033086557, 08033086557.
Ọjọ́ 29 oṣù kìíní tá a wà yìí láǹfààní yóò pin.
Àtijọ́ bẹ̀rẹ̀ dáadáa, bẹ́ẹ̀ sì ni àṣeyọrí ayọ̀ ní tiwa.
Ẹ̀hẹ́n, ìṣòro kí ló ń bá ẹ fínra tó o ti torí ẹ̀ rò pé kò sí ọ̀nà àbáyọ? Kò sí ìṣòro ọ̀hún tí ẹlẹ́dàá ò ṣe ọ̀nà àbáyọ fún. Ẹni tí kò bá dóko bàbá ẹnìkan rí ló máa lóko bàbá òun ló tóbi jù. Àwọn kan náà ti wà nínú ipò tó wà yìí rí, ayé wa sún wọn sú bí ẹni pé kò sí ìrètí. Àmọ́ lónìí, ẹ̀dá gèrè ọmọ ajé ti tọ̀ ìyá ẹ̀ lọ, ajé ti ń bá wọn gbé. Ìdúró gangan là á bó sùn, a kì í bókùnrin ẹyẹ lórí ìtẹ́. Àìsàn ọlọ́jọ́ pípẹ́ ti dòun gbàgbé. Àgàn tó rò pé òun ò lè bímọ ti fi inú ṣoyún. Kí ló dé tó wá rò pé tiẹ̀ náà ò ṣeé ṣe? Bẹ́rù bá kọ òkè tó kọlẹ̀, ó níbi táwọn àgbà gbé e sí. Èmi ò mọ̀ bóyá o lè fi ẹsẹ̀ kan tẹ̀lé mi dé òkè jẹun lọ́dọ̀ àgbémọlẹ̀ akọgun onífẹ̀gbà Aláké. Bí ìgbàgbọ́ rẹ bá rọ̀ mọ́ wọn, á bá ẹ ṣe ìwádìí lọ́wọ́ Ifá láti mọ ohun tó kàn ní ṣiṣẹ́. Àṣé tí ò sí fáwọn èrò ìṣíwájú tí ẹ náà ṣe é ṣe pé 07066547726.
Akọ́lé máa ra lẹ̀.
Bí a bá ń fọgbọ́n ṣe é, dandan ká gbé ìgbésẹ̀ pẹ̀lú rẹ̀. Ìgbésẹ̀ ọ̀hún rèé tí iléeṣẹ́ àgbájọ Homes and Property ní ká gbé gẹ́gẹ́ bí ọlọ́gbọ́n, torí pé a ò gbọ́dọ̀ sí kọ́kọ́rọ́ kù. Ọ̀yádàm Pressure Estate, 200,000 ní tẹ́lẹ̀, báyìí 100,000 lẹ́sàn. Gúsì Estate Òṣìẹ̀lẹ̀ àti Randa High Level Phase 2 Kọ́bapẹ́ àti Sódẹ̀kẹ́ tuntun Phase 2, 600,000 ní tẹ́lẹ̀, báyìí 300,000 lẹ́sàn. Ilẹ̀ ń bẹ ní Ìdíòrì Blessed City Garden, ₦2.4 million ní tẹ́lẹ̀, báyìí 1.2 million lẹ́sàn. Onígangan, ₦1 million ní lọ́lọ́ báyìí, 500,000 ní gbẹ́tàn rẹ̀. Ilẹ̀ oko mọ́lọ́gẹ̀dẹ̀ orílẹ̀ ìlúgùn Ọlọ́run dá, 25,000 ní plọ̀tì báyìí. Ilẹ̀ àgbẹ̀ Kọ́bapẹ́ Alábàtà Ọ̀pẹ́jì, 30,000 per plot. Bẹ́ẹ̀ bára plọ̀tì mẹ́ta, ìdajì lẹ́gbàsì. Ó sì jẹ́ éèkà lẹ́ra ẹ̀ ó gbòdìdì kan sí i. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 07044648338, 07044648338. Gbé ìgbésẹ̀ lónìí, a ò ní sí kọ́kọ́rọ́ kù. Ọjọ́ 29 oṣù kìíní tá a wà yìí láǹfààní yóò pín.
Ẹni tó ṣe é fọkàn tán ló yẹ àgbẹ́kẹ̀lé, òun gan ló yẹ abádòwò pọ̀ tó bá jẹ́ ti iná tó ń lo agbára oòrùn. Ẹ mọ̀ wá jìnnà mọ́, Power from the Other Side ń bẹ́ ń kalẹ̀ láti mú ojúlówó jáde o. Solar àti inverter installation tí yóò mú kí iná dúró wá ń bí kọ̀ǹkéré fún àwọn ilé iṣẹ́ ní owó tí ò ṣẹ́ nílé egun ẹ̀. Power from the Other Side ń ta solar gadgets, batteries, panels, inverters, charge controller, solar iron, solar bulbs, mounting accessories, solar street light, solar floodlights àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní iye tí wọ́n ń tà á gan-an ní ìlú Èkó. Àyè ń bẹ́ńlẹ̀ láti kó àwọn tí wọ́n fẹ́ mọ̀ nípa gbígbé solar sílé tàbí sí ọ́fíìsì ní owó kékeré tí yóò máa fún àwọn gan-an ló ń jẹ títí dọjọ́ alẹ́ wọn. Power from the Other Side ń bẹ ní Anike House, lẹ́gbẹ̀ẹ́ Zenith Bank tí ń bẹ ní ìsàlẹ̀ gbẹ̀yìn lábẹ́òkúta, 09032769065 tàbí 08122660330. Power from the Other Side, ilé iṣẹ́ tí ń ta solar tó ṣe é fọkàn tán.
Iṣẹ́ àgbẹ̀ jẹ́ iṣẹ́ kan tí kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn láwùjọ wa, pàápàá níwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Òun làbá máa pè ní lébilùgbẹ́ sọ ìṣẹ́dóhun àmúpìtàn. Atlas Farmland, iléeṣẹ́ tó ń talẹ̀ tó péjú owó pẹ̀lú àwọn olóko kéékèèké lórí àtìlẹ́yìn tó gbópọn dáadáa. Ilẹ̀ ń bẹ ní alábàtẹ̀rinlẹ̀ àti mọ́lọ́gẹ̀dẹ̀ lórí 25,000 per plot. Kọ́bapẹ́ àti ṣèhún, 30,000 per plot ní. Bẹ́ẹ̀ bá ti ń ralẹ̀, làjọsọ ọ̀rọ̀ ti wà pẹ̀lú àwọn olókoòwò wọn tí wọ́n sì dá yín lẹ́kọ̀ọ́ lórí nǹkan ọ̀gbìn tí ò bá ilẹ̀ yín mu dáadáa àti bẹ́ẹ̀ sì jèrè gọbọi. 30 Lagos Abẹ́òkúta Expressway, nílé ẹja lónìbú, lọ́nà tó lọ sí Bíórì Láfẹ́nwá, Abẹ́òkúta, 08088496416, 08088496416. Àtàlà Farmland lónìí ká léṣẹ́ lùgbẹ́ kébi ó sì dohun àmúpìtàn láwùjọ wa. Mo ti donílẹ̀, mo ti da láyọ̀. Ọjọ́ 29 oṣù tá a wà yìí làǹfààní yìí ó pin.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà, ẹ já wá bẹ̀rẹ̀ sí ní múṣẹ́ tàárọ̀ ṣe gẹ́gẹ́ bó ti jáde lójú ìwé àwọn ìwé ìròyìn ilé wa.
Ẹ má gbàgbé, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa kétékété, àǹfààní ti wà fún yín láti máa wò wá rekete níkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook tiléeṣẹ́ wa nìyẹn o.
Níbẹ̀ la wà.
Kìkìdá kẹ́ ẹ lọ sójú òpó Facebook, kẹ́ ẹ tẹ Splash FM 1067, Splash FM 1067, rekete lẹ́ẹ̀ máa wo Mr Quality, rekete lẹ́ẹ̀ máa wo Àyìnlá Ìgbà. Bẹ́ẹ̀ bá ṣe ń wo Mr Quality tòun tàyìnlá Ìgbà, àǹfààní wà fún yín láti fi èròǹgbà yín sọwọ́ síbi abẹ́ comment tá a kò bá tó á láǹfààní láti kà á jáde. Àǹfààní kejì tún ni pé ẹ tún lè máa share rẹ̀ lógúnlógún, ẹ máa share rẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n, torí bẹ́ẹ̀ bá ṣe ń share rẹ̀ yẹn, òun làwọn èèyàn káàkiri àgbáńlá ayé ni wọ́n ṣe mọ bí nǹkan ṣe dé dólà kóta wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó yá, ìròyìn àkọ́kọ́ eléyìí tí èmi ò kọ́kọ́ dádọ̀bálẹ̀ lápọ̀dọ̀ tèmi mi tí ń sì máa hó ń pa tiẹ̀ láyé, òun ló jáde wá nínú ìwé ìròyìn The Punch, níbi tí Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, Nigeria Senate, tí wọ́n ti ń ṣe lálàyé pé látàrí bí ààrẹ Muhammadu Buhari, eléyìí tí ṣe ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, bó ṣe búgì ọrùn láti buwọ́ lu àbádòfin tó ní í ṣe pẹ̀lú ẹ̀ka ètò ìdìbò ọ̀lẹ̀ Nàìjíríà, onílù òní fẹ́ jẹ́ ó tú. Ìdí rèé tí àwọn fi gbé àbádòfin ọ̀hún, tí àwọn sì ṣe àyẹ̀wò fínífíní sí láti lè ṣe àwọn àtúnṣe eléyìí tí ẹ̀ka ètò ìdìbò alórílẹ̀‐èdè Nàìjíríà tí ó fi dúró re, tí Àlọsíwájú tí ó fi lè wà ní ẹ̀ka àti dìbò ní ọdún 2023 eléyìí tá a wà nínú ẹ̀ yìí, ìwé lè tó ń bọ̀ lójú ọ̀nà. Ìwé ìròyìn Nigeria Tribune tó jáde fún tòní tòun ti ìwé ìròyìn Punch, ó mú wa lọ sóko rántí oníṣẹ́ ìrántí ṣe ìgbàgbé àbẹ́yìn ti gbàgbé kásáré ràn yín létí wípé ní ọdún tó kọjá, lẹ́yìn tí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà keje tòun ti Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà kìíní Nàìjíríà tí wọ́n ṣe àyẹ̀wò fínífíní tí ẹ̀ka ètò ìdìbò wa lórílẹ̀‐èdè Nàìjíríà tó ní ṣe pẹ̀lú àbádòfin òun ni wọ́n fi sọwọ́ sí ààrẹ Muhammadu Buhari, tí ààrẹ Muhammadu Buhari sì kọ̀ láti buwọ́lu àbádòfin ọ̀hún kó di òfin gangan nísànsán, kí àwọn àtúnṣe ọ̀hún kó fi lè débá ẹ̀ka ètò ìdìbò wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní kí ni Buhari búgí ọrùn láti buwọ́lu àbádòfin ọ̀hún sílẹ̀ yìí? Òun làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́lọ́kọ̀ òjọ̀kan eléyìí tó mọ bí nǹkan ṣe ń lọ lẹ́ka ètò ìdìbò tòun ti ẹ̀ka ètò òṣèlú ńlẹ̀ Nàìjíríà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kùbákùngbé sí Buhari àti ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní lẹ́yìn ìgbésẹ̀ ọ̀hún, òun ni àwọn ọmọ ẹlẹ́gbìmọ̀ aṣòfin àgbà nílẹ̀ yìí, òun ni wọ́n wá forí korí tí wọ́n sì forí okòó sọ̀ọ́dúnrún wípé níbi tá a bá ti fẹ́ ó bàjẹ́, ó ní bá a ti ṣe. Ìdí rèé tí wọ́n fi mú àtúnṣe àwọn àtúnṣe lọ́kànjọ̀kan eléyìí tí wọ́n ṣe sí àbádòfin ọ̀hún, tí ìrètí sì wà pé lẹ́yìn ọ̀rẹ́ yìí òun ni wọ́n tún fi sọwọ́ sí ààrẹ Muhammadu Buhari láti ṣàgbéyẹ̀wò ẹ̀ kí wọ́n sì bu ọlù eléyìí kó sì di òfin. Wọ́n ní àwọn àtúnṣe eléyìí tí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ńlẹ̀ yìí tí wọ́n ṣe sí àbádòfin ọ̀hún ni pé ààyè ó wà fún èyíkéyìí gbogbo ẹgbẹ́ òṣèlú ńlẹ̀ Nàìjíríà láti yan olùdíje wọn, yálà nípa ètò ìdìbò lábẹ́nú, direct primary eléyìí tó dágara, tàbí consensus láti fa olùdíje lẹ̀. Wọ́n ní àyè ó wà. Wọ́n ní yàtọ̀ fílẹ̀ yìí ńkọ́, ààyè tún ti wà fún àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, INEC, láti ṣe àwọn àtúnṣe kọ̀ọ̀kan sí ẹ̀ka ètò ìdìbò wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Punch tún mú wa lọ sóko rántí. Wọ́n ní àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè yìí, INEC, wọ́n ti kọ́kọ́ fọ̀rọ̀ léde. Wọ́n ní tí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ńlẹ̀ Nàìjíríà bá ti kọ̀, tí ààrẹ Muhammadu Buhari náà bá sì kọ̀ láti buwọ́lu àbádòfin ọ̀hún àti ṣètò ìdìbò gbogbogbò lọ́dún 2023 tó ń bọ̀ yìí, kò ní í ṣeé ṣe, torí pé àwọn kùdìẹ̀kudiẹ tó wà ń bẹ̀, Ilé Ìgbìmọ̀ Aṣòfin àti ààrẹ Buhari àti ẹgbẹ́ òṣèlú APC tó ń ṣèjọba ńlẹ̀ yìí ti kọ̀ láti wọ́nà àbáyọ sí i. Wọ́n ní ṣùgbọ́n pẹ̀lú àtúnṣe tí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ti ṣe yìí, ààyè ti wà fún àjọ olómìnira tó ń ṣe kòkárí ètò ìdìbò ńlẹ̀ Nàìjíríà, INEC, láti tẹ̀ ẹ́ sọ́wọ́ wájú nínú ètò ìdìbò ọdún tó ń bọ̀. Wọ́n ní ààyè tún ti wà fún gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú láti pinnu pé a fẹ́ ṣètò ìdìbò lábẹ́lú láti yan olùdíje tàbí a fẹ́ fa olùdíje wálẹ̀ eléyìí tí ó gbé àsíá ẹgbẹ́ òṣèlú nínú ètò ìdìbò gbogbogbò tó fẹ́ wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Punch ló fi ìròyìn ẹ lélẹ̀.
Àkọ́pọ̀ ìwé ìròyìn The Nation àti ìwé ìròyìn The Punch ni màá kọ̀pọ̀ lójúmọ́ àárọ̀ Bá a ti ròyìn eléyìí, ẹ̀jẹ̀ kan mú láti ní ìwé ìròyìn The Punch.
Kí ni wọ́n wí?
Eléyìí tó sọ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n ti gbé àbá kalẹ̀ láti sún ọjọ́ tí wọ́n máa yọ owó ìrànwọ́ lẹ́ka tepo rọ̀bì kúrò ní oṣù 18, 18 months. Gẹ́gẹ́ bá a ti rí, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà náà ni wọ́n ti ń da alábà wípé ọjọ́ tí àwọn máa yọ owó ìrànwọ́ kúrò lẹ́ka tepo rọ̀bì, ní pàtàkì tí epo bẹtiró, òun náà ni àwọn ti sún síwájú sí oṣù 18 sí àkókò tá a wà yìí. Ẹni tó jẹ́ alákòóso lábẹ́lé fún ọ̀rọ̀ epo rọ̀bì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Timipre Sylva, òun náà ló sọ̀rọ̀ ẹni mímọ́ nílé ìjọba lọ́jọ́ Ìṣẹ́gun. Ibẹ̀ ló ti sọ̀rọ̀ níbi ètò kan eléyìí tí ìgbìmọ̀ iléeṣẹ́ ààrẹ kan gbé kalẹ̀, iléeṣẹ́ ààrẹ nílùú Àbújá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ, ó ní ìsúnsíwájú yìí ó máa fún gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn lẹ́ka tepo rọ̀bì láàyè láti lè ṣe gbogbo tó yẹ kí wọ́n ṣe ní o, kó tó di pé wọ́n yọ owó ìrànlọ́wọ́ kúrò, ní pàtàkì jùlọ ní orí owó epo bẹtiró lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní kò tí ì sí nínú èròǹgbà ìjọba láti yọ owó ìrànwọ́ kúrò lákòókò yìí. Ó ní ṣùgbọ́n ohun tí mo ṣe ń sọ̀rọ̀ yìí ní báyìí ni pé kó lè yé gbogbo wa yékè o, oṣù 6 gbáko òun náà la nílò láti ṣe gbogbo nǹkan tó yẹ ká ṣe, eléyìí tó fi máa jẹ́ pé gbogbo ẹ̀ bọ́ sójú ẹ̀. A ò tí ì lè kúrò báyìí, ẹ jẹ́ ká sún síwájú di oṣù 18 sí inú ìwé ìròyìn The Nation eléyìí tó jáde láàárọ̀ yìí, àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ nílẹ̀ wa wọ́n ti wá sún kínní ọ̀hún síwájú, ìyẹn ìwọ́de ìfẹ̀hónúhàn eléyìí tí wọ́n fẹ́ ṣe lórí owó ìrànwọ́ epo rọ̀bì eléyìí tí wọ́n fẹ́ ṣe lọ́jọ́ 17 oṣù kínní àtọ́jọ́ 2 oṣù kejì ọdún tá a wà nù rẹ̀ yìí. Ìròyìn ẹ̀ka lẹ́kùnrẹ́rẹ́, ó ní ẹgbẹ́ òṣìṣẹ́ nílẹ̀ wa òun náà ni wọ́n ti sọ pé ìwọ́de tí àwọn fẹ́ ṣe ní ọjọ́bọ̀ àti ìkan ní ọjọ́ 2 oṣù kejì, àwọn ò ṣe é mọ́ o. Ẹgbẹ́ òṣìṣẹ́ nílẹ̀ wa òun náà ni wọ́n sọ pé àwọn ṣe ìpinnu yìí, ìyẹn níbi ìpàdé ìgbìmọ̀ tó ń ṣàkóso ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà eléyìí tí wọ́n ṣe láàárọ̀ àná. Ẹgbẹ́ òun sọ pé àwọn pinnu láti sún ìwọ́de ìfẹ̀hónú ọ̀hún láti sún síwájú tó àwọn má ṣe mọ́ lákòókò yìí, torí pé ìjọba àpapọ̀ fúnra wọn, wọ́n ti sọ pé àwọn ò yọwọ́ ìrànwọ́ kúrò lẹ́ka tepo rọ̀bì mọ́. Wọn ni ìgbà ẹni tá a fẹ́ di pé a fẹ́ bàjá tó lóun ò jà mọ́, ẹgbọ́n kí la dẹ̀ fẹ́ ṣe? Ẹ jẹ́ ká jọ̀wọ́ ọjà ká jogun omi o. Ẹni tó jẹ́ ààrẹ lápapọ̀ fún ẹgbẹ́ àwọn.
Òṣìṣẹ́ ńlẹ̀ wa Àyùbá Wàbá, òun náà ló gbé ọ̀rọ̀ ọ̀hún jáde ìyẹn l'Àbújá lánàá. Ó ní gbogbo àwọn òṣìṣẹ́ tá a ti kó jáde ipe gbogbo alájọ máa ṣe rẹ́rẹ́ ṣèwọ́de jáde, a ti sọ fún wọn kó ní kálukú ó padà sílé rẹ̀ kí wọ́n lọ ṣe wọ̀ síbi wọ́n ti wá. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ìwé ìròyìn The Punch gbé, The Nation òun náà kọ́ pàápàá.
Bí ó ṣe ẹ jẹ́ kí èmi tọ́ kó di rẹ́rẹ́ mú lọ sínú ìwé ìròyìn Vanguard tó jáde fún tòní, níbi tí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, tó ti ń sọ̀rọ̀ lánàá tẹ́lẹ̀ ti ṣe ọjọ́ Àìkú Tuesday, ọjọ́ Ìṣẹ́gun Tuesday, ní orílẹ̀-èdè United Kingdom, UK, nílẹ̀ Gẹ̀ẹ́sì, wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tètè ó yẹ kí wọ́n gbé ìgbésẹ̀ eléyìí tó yẹ kí wọ́n gbé lórí bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹjọ́ bó ṣe ń fà á ńlẹ̀ tí ẹjọ́ sì máa ń pẹ́ kó tó di pé ìdájọ́ òdodo ó wáyé o. Ọ̀jọ̀gbọ́n Ọ̀ṣínbàjò ló jẹ́ kọ́rọ̀ mú di mímọ̀ nígbà tó ń ṣàgbélẹ̀kọ ìwádìí tòun ti pépà kan eléyìí tó ṣèwádìí lórí ẹ̀, níbi tó ti kà á sówọ́ wájú pé níbi tí nǹkan dé dúró lórílẹ̀‐èdè Nàìjíríà lákòótá wà yìí, ó jẹ́ nǹkan tó máa ń ba àwọn èèyàn lọ́kàn jẹ́, léyìí tó sì ń já okùn léde Nàìjíríà wálẹ̀ láàrin àwọn orílẹ̀-èdè káàkiri àgbáńlá ayé látàrí bí àwọn ẹjọ́ ṣe máa ń fà ńlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ṣùgbọ́n lákòótá wáyé o, ìṣèjọba ààrẹ Muhammadu Buhari pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ ẹ̀ka ètò ìdájọ́ lórílẹ̀-èdè Nàìjíríà àti àwọn tó lẹ́nu lẹ́ka ètò ìdájọ́ lẹ̀ yìí, wọ́n ti túbọ̀ fọwọ́sowọ́pọ̀ sọ́wọ́ wájú sí i láti lè tètè máa jẹ́ kí àwọn ẹjọ́ máa yá kánmọ́kánmọ́ yá kánmọ́kánmọ́ nígbà yòówù tí èyíkéyìí ẹjọ́ tó bá dé níwájú ilé ẹjọ́ o. Vanguard ló fi ìròyìn yẹn lélẹ̀.
Inú ìwé ìròyìn Vanguard yẹn náà ni mo ti rí eléyìí péjọba àpapọ̀ wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ àjẹsára COVID-19 fún àwọn ọmọ ọwọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Gẹ́gẹ́ bá a ti rí ìgbìmọ̀ eléyìí tó ní ṣe pẹ̀lú ìwòsàn alábọ́dé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti lè rí pé àwọn ọmọ tí wọ́n wà ní ọmọ tá a bí lọ́mọ òòjọ́ tó fi di ọmọ oṣù 23 ní orílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, gbogbo wọn ni wọ́n gba àjẹsára COVID-19. Wọ́n ní eléyìí ni wọ́n fẹ́ ṣe kí àrídájú lè wà wípé àwọn àrùn eléyìí tó jẹ́ pé a lè dènà rẹ̀, a tètè gbé ìgbésẹ̀ àti dènà rẹ̀ ní kọmọkọmọ. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ, wọ́n ní ẹ̀kúkú mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wípé àìsàn téèyàn ò bá fẹ́ ó pani, a gbọ́dọ̀ tètè falẹ̀ mọ́ ni. Ẹni tó jẹ́ olùdarí lápapọ̀ fún àjọ tó ní sí ìwòsàn alábọ́dé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Dókítà Faisal Shuaib, òun náà ló ṣe léèdí mímọ̀ níbi ìpàdé kan tí wọ́n ṣe lọ́lọ́sẹ̀ẹ̀sẹ̀ tí wọ́n sì ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ eléyìí tí wọ́n ṣe lánàá nílùú Àbújá. Àjọ akọ̀ròyìn ìjọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà náà ni wọ́n tún fi tó létí wípé ìpàdé tí wọ́n ṣe lánàá ní alákọ̀ọ́kọ́ ọdún ẹ̀nu ọdún 2022. Ibẹ̀ ni wọ́n ti sọ ibi tíṣẹ́ dé lórí àjẹsára COVID-19 lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní ọdún tá a wà yìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ, ó ní láti ọmọ kékeré la ti fẹ́ mú, torí pé kékeré báyìí òun náà ní mùsùlùmí ló ti ń kọ́ ọmọ ẹ̀ ní bá a ti ń kéwù. Ó ní fúndì pàtàkì yìí, a gbọ́dọ̀ tètè gbàgbára lọ́wọ́ àjàkálẹ̀ àrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti ọmọ kékeré ni o. Fúndì èyí, ọmọ tá a bá ti bí lọ́mọ òòjọ́ tó fi máa dé ọmọ oṣù 23, 0 to 23 months, gbogbo wọn pátá wọn á máa gba àjẹsára COVID-19 lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti àkókò ìlọ. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ó wà nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí.
Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tìfún tẹ̀dọ̀lẹ̀ ń gbọ́ láti ìkànnì ojúlówó ọmọlúwàbí Splash FM 106.7 tá a fìkàlẹ̀ sílùú Abẹ́òkúta o.
Òun ni o.
Ẹ má gbàgbé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa ketekete létí yín tẹ̀ ń láìkí ẹ̀ yẹn, àǹfààní tún wà fún yín láti máa wò wá rekete lójú yín o. Kìkìdá kẹ́ ẹ lọ sójú òpó Facebook, kẹ́ ẹ tẹ Splash FM 1067 rekete, òun lẹ́ẹ̀ máa wò wá ń bẹ̀. Bí ó ṣe ẹ jẹ́ kí n gbá ìwé ìròyìn Platform Times tó jáde fún tòní kí n gbà mú. Wọn ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ó ti ké sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láì fi tẹ̀sìn, tẹ̀yà tàbí ti ẹgbẹ́ òṣèlú kankan ṣe wípé inú òun ó dùn tí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bá lè tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kí wọ́n gbọ́rọ̀ ìmọ̀ràn eléyìí tí òun fẹ́ sọ sí etí wọn yìí o, wípé látàrí bí ètò ìdìbò gbogbo ọdún 2023 bó ṣe ń kọ̀lẹ̀kùn gbọ̀ngbọ̀n tí kálukú tó sì ń bọ́ síta gbangba wálíà láti máa fi èròǹgbà rẹ̀ hàn wípé yóò wu òun láti díje dupò ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà, tí làkàṣègbè náà ń bọ́ ọ̀tà wípé yóò wu òun láti díje dupò ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà kóhun ó sì jáwé olúborí. Ṣèyí Mákindé ní ẹ̀yin ọmọlẹ̀ Nàìjíríà o, òun ó láǹfààní láti rọ̀ yín, ẹ tọ́ ṣàṣàṣà kẹ́ ẹ lọ rèé wo ọjọ́ orí gbogbo àwọn olùdíje, èyíkéyìí olùdíje eléyìí tó bá fẹ́ díje dupò ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà yìí tí ọjọ́ orí rẹ̀ tó bá ti pé 70, 70 years, ẹ jọ̀ọ́ nítorí ọlọ́ ẹ má dìbò fún irúfẹ́ ẹni bẹ́ẹ̀ o, torí pé irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó yẹ kó wà níbi gẹrẹjẹ tá a bá gbà ní ọ̀dọ́ tí ẹ̀jẹ̀ ọ̀dọ́ sì ń wà lára ẹ̀, tí ọpọlọ rẹ̀ tó Mú yányán òun léyìí tó ní ọgbọ́n àtinúdá láti wá ọ̀nà àbáyọ sọ́rọ̀ ìpèníjà tó ń kojú wa ńlẹ̀ Nàìjíríà nísànsán. Òun ló jẹ́ kí ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kẹ́ ẹ dìbò fún, yàtọ̀ fún ẹni tó yẹ kó ti jẹ́ bàbá bàbá grandpa ilé tó lòun ń jáde gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Àtẹ̀jáde ọ̀hún kà á sọ́wọ́ wájú nínú ìwé ìròyìn Platform Times tó jáde fún tòní. Wọ́n ní ṣèbẹ́ rántí, ṣèbẹ́ gbàgbé, àbẹ́yìn ti gbàgbé, káwọ́ sáré ràn yín létí ìgbé síwájú ọ̀rọ̀ eléyìí tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé tó sọ yìí. Òun ni ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkó, tó tún jẹ́ aṣíwájú ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè Nàìjíríà, Jagaban, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Òun ló ti ṣe àbẹ̀wò ẹ̀lẹ́mbẹ̀ẹ́ sí ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi tí wọ́n ti jọ fọ̀rọ̀ jomituro ọ̀rọ̀ ńgbà náà, tó sì fi èròǹgbà rẹ̀ hàn fún Ṣèyí Mákindé pé inú òun ó dùn láti díje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ṣùgbọ́n ọ̀rọ̀ tí Ṣèyí Mákindé sọ fún Tinubu ńgbà náà ni pé wẹ́ẹ́, àwa gbẹ́ aṣeyín dáadáa, aṣeyín pẹ̀lẹ́, a sì tì yín lẹ́yìn pé kẹ́ ẹ máa díje, ṣùgbọ́n orílẹ̀-èdè Nàìjíríà nílò ẹni tó san ju ẹ̀yin lọ. Wọ́n lọ́rọ̀ tí Ṣèyí Mákindé sọ fún Tinubu ńgbà náà rèé, kó tó di pé Ṣèyí Mákindé tún wá ju jàgàbá ọ̀rọ̀ kalẹ̀ lánàá ìgbé ẹ̀yin ọmọ ilẹ̀ yìí, ẹni yòókù eléyìí tí ọjọ́ orí rẹ̀ tó bá ti pé 70 tó sì ti lé, ẹjọ́ nítorí tọ́lọ́ ẹ mójú ń bà, ẹ má dìbò fún irúfẹ́ ẹni bẹ́ẹ̀ o. Wọ́n ní ṣèbẹ́yìn náà tún gbàgbé Àtíkù Abubakar eléyìí tó díje gẹ́gẹ́ bí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, tó sì tún ti jẹ́ olùdíje nínú ipò ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà yìí rí ńgbà kan rí. Wọ́n ní òun náà tún ní igbákejì ààrẹ ńgbà yìí lórílẹ̀-èdè Nàìjíríà rí. Òun náà tún ti bọ́ síta gbangba wálíà láti díje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú PDP ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣèyí Mákindé ní ẹni yòówù lòun sọ ọ́, òun ò sọ ẹgbẹ́ òṣèlú kankan. Tí ọjọ́ orí rẹ̀ bá ti pé 70, ẹgbẹ́ sẹ́gbẹ̀ẹ́, ẹ mú ọ̀dọ́ kẹ́ ẹ dìbò fún lọ́dún 2023. Platform Times ló fi ìròyìn yẹn lélẹ̀.
Ìwé ìròyìn Daily Trust tó jáde lójúmọ́ àárọ̀ yìí, ibẹ̀ láti rí eléyìí tó ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ilẹ̀ wa, wọ́n ti buwọ́lu àbá kan eléyìí tó máa gbé agbára wọ àwọn ilé ẹ̀kọ́ ẹ̀kọ́ṣẹ́ olùkọ́ni, colleges of education, ta ní lórílẹ̀‐èdè Nàìjíríà, kí wọ́n lè máa fún àwọn akẹ́kọ̀ọ́ wọn ní ìwé ẹ̀rí dìgírì. Gẹ́gẹ́ bá a ti rí lójúmọ́ àárọ̀ yìí, Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ilẹ̀ wa lánàá, wọ́n ti buwọ́lu àbá kan o, eléyìí tí wọ́n máa fi mú àtúntò bá àbá eléyìí tó ní ṣe pẹ̀lú àbá ilé ẹ̀kọ́ ẹ̀kọ́ṣẹ́ àwọn olùkọ́ni lórílẹ̀‐èdè wa Nàìjíríà, eléyìí tó di òfin lọ́dún 1998. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n sọ, eléyìí tí ẹnìkan tó jẹ́ àmúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì lórí ọ̀rọ̀ òròyìn sí ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ilẹ̀ wa, Israel tàbí owó, eléyìí tó fi síta lánàá, ibẹ̀ náà ni wọ́n ti sọ pé ṣe rí níbi tí ọ̀rọ̀ dé yìí, àjọ eléyìí tó mójútó ẹ̀kọ́ gbogbo ṣe àti ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun náà ni wọ́n ti gbé àbá kan wá eléyìí tí wọ́n sọ pé ẹ wò ó, ibi tí ọ̀rọ̀ ilé ẹ̀kọ́ ẹ̀kọ́ṣẹ́ olùkọ́ni tó dé lórílẹ̀‐èdè Nàìjíríà lákòókò yìí, ó yẹ kí wọ́n ti máa fún èèyàn ní ìwé ẹ̀rí dìgírì. Àgbọ̀ pé aṣòfin àgbà Sandy Onu, òun náà ló gbé àbájáde ìwádìí ìgbìmọ̀ wa lórúkọ alága wọn, Ahmad Baba Kaita, eléyìí tí wọ́n sọ pé kókó pàtàkì táwọn ṣe gbé wá ni pé àbá kan tó di òfin lọ́dún 1998, eléyìí tó ní ṣe pẹ̀lú iṣẹ́ tí àwọn ilé ẹ̀kọ́ ẹ̀kọ́ṣẹ́ olùkọ́ni tí wọ́n máa máa ṣe. Ẹ dákun, ẹ jẹ́ abojú wò ó, tó àkókò lórílẹ̀‐èdè Nàìjíríà káwọn akẹ́kọ̀ọ́ jáde ilé ẹ̀kọ́ ẹ̀kọ́ṣẹ́ olùkọ́ni, colleges of education, kí wọ́n máa gba dìgírì ìyẹn nínú àwọn ẹ̀kọ́ kan ní gbogbo ilé ẹ̀kọ́ ẹ̀kọ́ṣẹ́ olùkọ́ni tó wà ní Nàìjíríà lábẹ́ àmójútó àjọ eléyìí tó ń rí sí ọ̀rọ̀ àwọn fásitì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn National University Commission. Ìròyìn ẹ̀gùn ó pọ̀, ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ mú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Vanguard tó jáde fún tòní, ẹ jẹ́ kí n múrò ìkan fún yín wá ń bẹ̀ níbi tí wọ́n ti ń ṣe lálàyé pé pàṣà kò fura, òun ni pàṣà fi jáná, àjà tí ò fura òun làjà yìí fi jì. Wọ́n ní onílé tó bá kọ̀ tí ò bá fura, ó di dandan ó lè ní òkò lọ. Wọ́n ní àjọ tó ń rí sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó sì ń gbọ́ bùkátà wọn lẹ̀ Nàìjíríà, PSC, Police Service Commission, òun ló ti sọ̀rọ̀ lánàá wípé a lè torí wípé èèyàn mẹ́kún sun káwá kọ̀ wípé a ní gbé òkú kọjá wájú irúfẹ́ ilé ẹni bẹ́ẹ̀ mọ́. Wọ́n ní a lè torí pé iléeṣẹ́ ọlọ́pàá lẹ̀ Nàìjíríà nílò èèyàn eléyìí tí ó ṣe ọlọ́pàá láti lè máa fi wọ́nà àbáyọ sọ̀rọ̀ ẹ̀ka ètò ààbò léde Nàìjíríà tó ń ṣòjòjò, kò wá jẹ́ pé àwọn ọmọ sọ́ta, àwọn jàǹdùkú, àwọn alọ́kọ́lóńkígbe làwọn wàá máa gbà á sí ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà. Alága ìgbìmọ̀ tó ń rí sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá lẹ̀ Nàìjíríà, èyí Musiliu Smith, òun ló fi àtẹ̀jáde ọ̀hún léde nígbà tó ń sọ̀rọ̀ níbi ètò ìgbaniwọlé sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó wáyé ní apá gúúsù ìwọ̀ oòrùn léde Nàìjíríà, ẹkùn tibẹ̀. Níbẹ̀ ló ti jẹ́ kó dímọ̀ pé ó jẹ́ nǹkan tó ń bani lọ́kàn jẹ́ ó èpí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ gànfẹ́ òun ló ń fìfẹ́ hàn láti gba iṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ṣùgbọ́n tí ọmọ bá gbọ́gbọ́n kúkú lẹ́ẹ̀rùn, òbí á sì gbọ́gbọ́n sísìn nínú èjò nígbà tí ilẹ̀ tó rọ̀ ní o, tí àwọn ọmọ gànfẹ́, àwọn alọ́kọ́lóńkígbe tí wọ́n bá gbégbó àti darapọ̀ mọ́ iṣẹ́ ọlọ́pàá, àwọn táwọn jẹ́ agbófinró tòótọ́ àti iléeṣẹ́ tó ń rí sí Agbaniwọlé lẹ́ka iléeṣẹ́ ọlọ́pàá ńlẹ̀ Nàìjíríà, àwọn ti bẹ̀rẹ̀ ìfúnmúfilẹ̀ eléyìí tó lóòrìn tó bẹ́ẹ̀ gẹ́ láti lè yọ kàńdá kúrò nínú rẹ̀sì, ṣùgbọ́n àwa lè torí ipa nílò èèyàn láti gba iṣẹ́ ọlọ́pàá ńlẹ̀ Nàìjíríà lórí ẹ̀ tí lè máa wọ̀ yájà pẹ̀lú ẹ̀ka ètò ààbò wa lórílẹ̀‐èdè Nàìjíríà tó ń ṣòjòjò, kò wá jẹ́ pé àwọn ohun alọ́kọ́lọ́ kígbe láwàá máa gbà sí iṣẹ́ ọlọ́pàá. Vanguard ló fi ìròyìn lélẹ̀.
Lórí ìgbàsíṣẹ́ yìí náà ni inú ìwé ìròyìn Vanguard náà mo ti rí o. Àwọn ọmọ ológun lẹ́wà òun náà ni wọ́n ti fẹ́ gba àwọn èèyàn kan lákòókò yìí, ṣùgbọ́n àwọn tí wọ́n máa gbà, àwọn tó rí wọ́n pé náà ni o. Olórí àwọn ọmọ ológun orí ilẹ̀ lórílẹ̀ Nàìjíríà òun náà ló sọ̀rọ̀ yìí. Gẹ́gẹ́ bá a ti rí ìròyìn ẹ̀ka àgbọ̀ pé ọ̀gá àgbà pátá fún gbogbo ọmọ ológun orí ilẹ̀ lórílẹ̀ wa Nàìjíríà, ọ̀gágun Farouk Yàyà, ti sọ wípé àwọn èèyàn eléyìí tó jẹ́ pé bá a bá wo ìlera wọn àti ìrísí wọn, wọ́n dúró re, àwọn nìkan ni àwọn máa gbà sí inú àwọn ọmọ ológun orí ilẹ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà lákòókò tá a wà yìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ ìyẹn lọ́jọ́ ṣẹ́gun àná nílùú Àbújá, ibẹ̀ ló ti sọ̀rọ̀ wípé ṣe rí gbogbo àwọn tí wọ́n ṣẹ̀ fẹ́ gbà eléyìí tó jẹ́ pé wọ́n ń ṣe àyẹ̀wò wọn lọ́wọ́, ìyẹn àwọn ikọ̀ 82 inú àwọn tí wọ́n fẹ́ gbà sí iléeṣẹ́ ọmọ ológun orí ilẹ̀. Ó ní mo fẹ́ fi dá gbogbo ọmọ Nàìjíríà lójú wípé àwọn abarapá tó jẹ́ pé àti ọpọlọ àti ìrísí wọn òun náà ló jí pépé, òun náà làwọn máa gbà ṣe ológun o. Ó ní àwọn ti gbọ́ ìròyìn kan eléyìí tí wọ́n ń gbé káàkiri wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn eléyìí tí ò kájú ẹ̀ òun náà ni wọ́n fẹ́ gbà sínú iṣẹ́ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà. Ọ̀gbẹ́ni Farouk Yàyà ó ní irọ́ ni o, ẹ má dá wọn lóhùn, àwọn tó rí wọ́n pé nìkan la máa gbà. Ẹni tó wá jẹ olùdarí lẹ́ka ìmúṣagbára àwọn ènìyàn iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn ọ̀gágun Umaru Musa, nígbà tó ń bá ọ̀gá àgbà wọn pátá sọ̀rọ̀, oníṣẹ́ rí àwọn 3,800 òun náà ló ti wà ńlẹ̀ tá a fẹ́ ṣe àyẹ̀wò fún, níbi tó dẹ̀ jẹ́ pé àwọn tí wọ́n jó orí wọ́n sì wà nípò ọ̀dọ́ tí wọ́n sì dúró re, àwọn nìkan la máa gbà ṣiṣẹ́ bí ọmọ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn ọmọ ológun orí ilẹ̀. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ìwé ìròyìn Vanguard ní kẹ́ mú láàárọ̀
Bí ó ṣe nínú ìwé ìròyìn Nàìjíríà fún tòní, ẹ jẹ́ kí n tọ́ kó di rẹ̀rẹ̀ mọ́ lọ sí ojú ewé 30, page 30, ìwé ìròyìn Nàìjíríà Tribune. Wọ́n ní lónìí òde yìí gan òun ní ètò ìdìbò lábẹ́nú nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ni yóò wáyé ní ìpínlẹ̀ Èkìtì látàrí ètò ìdìbò sípò gómìnà tó fẹ́ wáyé lọ́dún yìí kan náà ní ìpínlẹ̀ ọ̀hún. Àtẹ̀jáde alágbára eléyìí tó tẹ̀ wá lọ́wọ́ láti ìpínlẹ̀ Èkìtì ló ṣe é lálàyé. Wọ́n ní síwájú òní òde yìí tí ètò ìdìbò lábẹ́nú, ìyún primaries, tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Èkìtì lónìí, òun ni àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, INEC, ló ti kéde níta gbangba wálíà wípé tó bá fi lè di ọjọ́ 18 ní inú oṣù kẹfà ọdún tá a wà nínú èyí, June 18, òun ni ètò ìdìbò sípò gómìnà ó wáyé ní ìpínlẹ̀ Èkìtì láti yan gómìnà tuntun míì. Wọ́n ní láti gbà náà òun ni àwọn olùdíje lọ́lọ́kọ̀ òjọ̀kan ní ìpínlẹ̀ Èkìtì náà ti ń yọ sí bọ̀m̀bọ̀ tí wọ́n sì ń nà káòkè wípé yóò wù èmi láti díje dupò gẹ́gẹ́ bí gómìnà nínú ètò ìdìbò sípò gómìnà tó fẹ́ wáyé lọ́dún 2022 tá a wà nínú èyí lóṣù kẹfà, nígbà tí Káyọ̀dé Fáyẹmí tó bá ń yẹ̀bá kúrò nípò gómìnà. Wọ́n ní ẹgbàágbèje èèyàn òun ló ti nà káòkè o wípé àwọn fẹ́ díje dupò. Wọ́n ní àwọn èèyàn tó ti wá nà káòkè lára wọn òun láti rí ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún bákan náà, Olóyè Ṣẹ́gun Òní. Wọ́n ní kódà ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alága ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ ọ̀hún bákan náà, Ọ̀gbẹ́ni Bísí Kọ́láwọlé, òun náà nà káòkè. Wọ́n ní ẹnìkan eléyìí tó jẹ́ pé òun gangan ni ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà kejì lórílẹ̀‐èdè Nàìjíríà tó ń ṣojú ẹkùn gúúsù ti ìpínlẹ̀ Èkìtì, Sẹ́nitọ̀ Bíọ́dún Olújìmí, wọ́n lòun náà wà ń bẹ̀. Wọ́n ní kódà gómìnà ìpínlẹ̀ ọ̀hún nígbà kan rí, Ọ̀jọ̀gbọ́n Kọ́lápọ̀ Olúṣọlá Ẹlẹ́ka, wọ́n lòun náà wà ń bẹ̀. Àwọn èèyàn kànrìnkànrìn lọ́lọ́kan òjọ̀kan eléyìí tó jẹ́ pé àwọn ló ń léwájú àwọn olùdíje eléyìí tó fẹ́ gba tíkẹ́ẹ̀tì láti díje dupò gómìnà nínú ètò ìdìbò típò gómìnà tó fẹ́ wáyé lọ́jọ́ 18 oṣù kẹfà ọdún tá a wà nínú èyí, June 18, ní ìpínlẹ̀ Èkìtì. Níbo lọ̀rọ̀ wà á já sí? Ta ni yóò gbé àṣẹ ẹgbẹ́ òṣèlú PDP dání? Èyí ń di ẹ̀yìn ètò ìdìbò lábẹ́nú tó fẹ́ ṣe lénìí. Tó bá di lọ́la, àwọn kà á sí yín létí o, ẹni tó bá fún ní tíkẹ́ẹ̀tì. Thank you.
Ojú òpó ìròyìn Daily Post tó jáde láàárọ̀ yìí, ibẹ̀ láti rí eléyìí o wípé ìgbéléwọ̀n àwọn orílẹ̀-èdè lágbàáyé eléyìí tí wọ́n ṣe, orílẹ̀-èdè wa Nàìjíríà náà ló jẹ́ ipò 154, òun náà la wà inú àwọn orílẹ̀-èdè 180 tí wọ́n ṣe kíní ọ̀hún fún káàkiri gbogbo àgbáyé. Gẹ́gẹ́ bá a ti rí àjọ kan eléyìí tó ń pè fún tó tọ́ láwùjọ káàkiri gbogbo àgbáyé, Transparency International, wọ́n ti gbé jáde o òṣùwọ̀n àwọn orílẹ̀-èdè eléyìí tí ìwà àjẹbánu tó ti Gírí mọ́ lára ìyẹn fún ọdún 2021. Àgbọ̀ ìpè ńgbà tí wọ́n máa gbé jáde, ipò 54, 154, òun náà ní orílẹ̀-èdè wa Nàìjíríà ládúró ti pọ́ sí inú orílẹ̀-èdè 180, 180, eléyìí tí wọ́n ti ṣe àwọn ìwádìí ọ̀hún káàkiri gbogbo àgbáyé. Gẹ́gẹ́ bí a ti rí àgbọ́pẹ̀sì ìwádìí ọ̀hún náà ló jẹ́ kó máa yé wa o ìpè àmì 24 péré, 24, òun náà lórílẹ̀-èdè wa Nàìjíríà rí kò inú 100, 100, inú àwọn orílẹ̀-èdè 180, eléyìí tó jẹ́ pé ìwà àjẹbánu ó ti gbẹmọ́ lára bí ẹ̀gbẹ́ṣu káàkiri gbogbo àgbáyé. Ẹni tó jẹ́ olùdarí fún àjọ CISLAC ní orílẹ̀-èdè wa Nàìjíríà, Àúlà Musa Rafsanjani, òun náà ló sọ̀rọ̀ di mímọ̀ wípé ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè eléyìí tí àwọn ṣe ìwádìí rẹ̀ wò, àwọn rí pé inú àwọn orílẹ̀-èdè tí ìwà àbàjẹ́ àti ìwà àjẹbánu, ká máa gbowó ẹ̀yìn, owó àbẹ̀tẹ́lẹ̀ àti ká máa kówó òlùnà eléyìí tó jingiri mọ́ lára orílẹ̀-èdè wa Nàìjíríà, òun jẹ́ ìkọ́ pàtàkì ń bẹ̀. Ó ní eléyìí gan ló fà á tí orílẹ̀-èdè Nàìjíríà ò ṣe gbèrú ju bá a ti wà yìí lọ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ, ó ní àwọn ṣe ìwádìí ni o dé gbogbo iléeṣẹ́ ìjọba gbogbo, àwọn rí i pé gbogbo àwọn tó hùwà àjẹbánu kì í ṣe àwọn olóṣèlú nìkan, gbogbo òṣìṣẹ́ ìjọba wọn pẹ̀lú àwọn tí wà àjẹbánu tó ti jingiri mọ́ lára o. Ó ní àwọn èèyàn tí wọ́n ń kéde ìgbanisíṣẹ́ fún àwọn èèyàn nídìí iṣẹ́ ìjọba, ó ní irọ́ ni o, gbogbo ìwà àjẹbánu tó wà ńbẹ̀ ó pọ̀ torí pé owó ni wọ́n ń gbà lọ́wọ́ àwọn èèyàn kí wọ́n tó gbà wọ́n síṣẹ́ ní Nàìjíríà. Ó lówó lọ́wọ́, ó mọ̀ọ̀yàn, ó lè ríṣẹ́ ṣe ní Nàìjíríà. Ó ní ìyẹn kan oníṣẹ́ torí àwọn èèyàn tí wọ́n ń gba ìwé àṣẹ láti máa wa ọkọ̀, driving license, ó ní gbogbo ìwà àjẹbánu tó wà lápàbẹ̀, ó ní ìyẹn tún pele mọ́ sí ni o. Ó ní ẹ lọ sáwọn iléeṣẹ́ tí wọ́n ti ń gba driving license lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ rí i pé owó tíjọba ní kí wọ́n máa gbà ọ̀tọ̀ lówó ìyẹn o, ọ̀tọ̀ tún lówó tí wọ́n máa béèrè lọ́wọ́ àwọn èèyàn tó fẹ́ gbà á. Wọ́n ní ìyẹn tún kéré, ẹ lọ síbi wọ́n ti ń gba pásítọ̀tù lórílẹ̀‐èdè Nàìjíríà fáwọn tó ń fẹ́ rìnrìn àjò lọ sókè òkun, ó ní wà àjẹbánu tiwọn ó tún pọ̀ lápọ̀jù. Ó ní bẹ́ẹ̀ ló ṣe wà káàkiri o lẹ́ka ti iléeṣẹ́ ìjọba. Ó ní gbogbo òṣìṣẹ́ ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà ló jẹ́ pé lẹ́yìn owó oṣù tí wọ́n ń gbà, ọ̀nà tí wọ́n tún máa fi gbà láti máa gbowó lọ́wọ́ àwọn èèyàn tó bá nílò iṣẹ́ wọn, òun náà ni wọ́n tún ti ronú rẹ̀ tó jẹ́ pé bó o bá ti fún wọn lówó, fáìlì rẹ kò lè kúrò lórí tábìlì àbínú ṣẹ́ẹ̀fù tó wà. Àjọ Transparency International wọ́n tún fi kó ọ̀rọ̀ wọn pé ẹ wò ó, bó ti wà láwọn òṣìṣẹ́ ìjọba bẹ́ẹ̀ náà ló wọ̀ ọ́ fẹ́ lè má sì pé kò sí ẹnìkan lórílẹ̀‐èdè Nàìjíríà tí kì í wọ́nú àlùmọ̀kọ́rọ́ ìkan tó tún máa fi rówó lẹ́yìn owó oṣù rẹ̀. Àjọ ìwá sọ pé ṣe é rí wà àjẹbánu ní Nàìjíríà, òun gan ló ṣokùnfà àìsí ètò ààbò eléyìí tó pọ̀, àìríṣẹ́ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan lórílẹ̀‐èdè Nàìjíríà eléyìí tó dojúrú lẹ́ka tìwòsàn alábọ́dé àti àìrí aṣíwájú rẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ìwà àjẹbánu ni o. Ipò 54 ní Nàìjíríà rí mú inú ipò 180 eléyìí tó wà inú àwọn orílẹ̀-èdè tí ìwà àjẹbánu tó ti gbẹmọ lára bí ẹ̀gbẹ́ iṣu káàkiri gbogbo àgbáyé. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ojú òpó ìròyìn Daily Post ní kẹ́ ẹ lọ láàárọ̀ yìí.
Ẹ sáré gba kókó rè yìí kẹ́ ẹ mú un dání kó tó di pa àtìlé agbára dé láti polówó ọjà. Wọ́n ní látàrí làásìgbò tó bẹ́ẹ̀lẹ̀ ní Lagos Island ní ìpínlẹ̀ Èkó, ìjọba gómìnà Babájídé Sanwó-Olú ó sọ̀rọ̀ lánàá, ọ̀rọ̀ jáde, àṣẹ mú un lẹ́sẹ̀kẹsẹ̀. Ọ̀rọ̀ wo ni Sanwó-Olú sọ? Ẹ jẹ́ apolówó ọjà, à ń padà bọ̀. Tẹ́ a bá lọ, tá a bá padà dé, ẹgbẹ́ Afẹ́nifẹ́re àwọn náà tún ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Sunday Ìgbòho. Ha, kí la Afẹ́nifẹ́re tún wí? Ẹgbẹ́ ìròyìn lóòrọ̀ òní, ọwọ́ rẹ̀ dà lórí kọ́ńsó Ògúnníyì. Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Àlàáfíà lóògùn ọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ní ìṣòro kan tàbí èkejì nínú ara. Oríṣiríṣi egbògi láti lò, àmọ́ tí kò sí ìyàtọ̀. Bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀ ti jẹ́ nǹkan tọ́dún lápọ̀jù, èyí tó fa àkọlùkọgbà nínú ara. Lójú lọ́kọ̀lẹ̀ wùrọ̀ ti hurun. Egbògi tá a pè rẹ̀ rèé, Chapman Apabita. Egbògi tí wọ́n fi omi ṣe, èyí tọkùnrin àtobìnrin lè lò. Chapman Apabita ṣetán tí yóò já gbogbo jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ ara dànù lọ́gán. Lára bá yá yágíyágí. Chapman Apabita kànàkànà máa já tòun-tòun pẹ̀lú àgbékalẹ̀ iléeṣẹ́ Olúwalúlọpẹ́ Trado Medical Center, NAFDAC fòǹtẹ̀lú. Omi pọ́nbélé ni wọ́n fi ṣe é. Ẹ̀dá Chapman Ababita wò lónìí láti jẹ́ alágbàtà tàbí kó lọ́pọ̀ yanturu. Ẹ pè sórí aago 08170026620, 08170026620. Chapman Ababita, Olúwalúlọpẹ́ Trado Medical Center ló ń ṣe é.
Ará àdúgbò gẹ́gẹ́ tuntun ti dé o. Gẹ́gẹ́ ó yẹ ẹ pariwo gẹ́gẹ́. Iléeṣẹ́ IAS náà ni ó yá gbé fún àbá Ọlọ́run sọ̀rọ̀ ní ìkọ̀kọ̀. Ó ti dá wa lóhùn ní gbangba. Aláàfẹ́ fi ogún ẹ̀bùn fún ogún oníbàárà láti fi kún ogún wọn tí wọ́n ti fi ogún kó jọ. Ó ti ṣeé ṣe torí ọgbọ̀njọ́ oṣù kìíní ọdún yìí gangan lógún oníbàárà máa fi ogún ẹ̀bùn ṣe ìfàjẹ́. Ìtàn ìgbésí ayé oníbàárà méjì tí ò tí ì mọ̀ báyìí máa yí padà. Torí lọ́jọ́ yẹn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ bọ̀gìnì méjì náà tún máa fi ṣe ìfàjẹ́. Ẹ̀ wá gbọ́ o, òdìdí ọjọ́ 10 gbáko. Àní ọjọ́ 10 iléeṣẹ́ IAS tún fẹ́ fi ọba lé 50% discount. Ìdá ẹ̀dínwó 50 lórí gbogbo ilẹ̀ wa tẹ́ ẹ bá rà látòkè délẹ̀. January 25 ní ẹ̀dínwó 50% discount yìí máa dópin. Bí ẹ bá ti ń sanwó ilẹ̀ làjì tẹ́ ń gba odidi púlọ̀tì. Ẹni tó fẹ́ ra ìlàjì púlọ̀tì, ìlàjì owó ìlàjì nìyẹn máa san. Iye ₦15,000 tó bọ̀ wà nínú owó lẹ̀ tẹ́ rà níye tíkẹ́ẹ̀tì oríire tẹ́ ẹ máa gbà. Ó yá pé 09033773189.
Olúwa bẹ́ẹ̀ni náà ṣe lọ́dún yìí o.
Ìgbìmọ̀ ìsọjí ìta gbangba wòlíì ní ìlú pẹ̀lú àjọṣepọ̀ Christian Association of Nigeria kan nípínlẹ̀ Ògùn. Ìsọjí ìta gbangba ọlọ́jọ́ 5 la gbé kalẹ̀ sílùú Abẹ́òkúta o. Wọ́n máa làmì láàka. Nigeria for Christ la pé àkórí ẹ̀. Níbi tí àwọn àdúrà kìmbàkìmbà tó máa ń fọ́ àtìpó Sàtánì wẹ́lẹ́wẹ́lẹ́ yóò ti máa lọ ràn yìí. Ogun aṣẹ́, ìdáǹdè, ọ̀nà àbáyọ, ìtúsílẹ̀, ìgbàlá ṣẹlẹ̀. Àtàwọn àsọtẹ́lẹ̀ wòlíì tẹ̀yìn agbátá kọ ha. Níbi ìsọjí ìta gbangba ọlọ́jọ́ 5 gbáko ni o. Pẹ̀lú àwọn ikọ̀ àtìríjú Ọlọ́run tí agbára ṣẹ́ ìránṣẹ́ wọn gàgàrà yóò ti máa fi àwọn èkì èkì àdúrà túnde jáde. Bishop Akin Akinsanya, kan chairman Ogun State, Bishop Prophet Dr. F. Obamise pẹ̀lú Apostle Otaru, PFN chairman Ogun State. Bẹ̀rẹ̀ láti ọjọ́ Wednesday ọjọ́ 26 lọ́dí ọjọ́ Sunday ọgbọ̀njọ́ oṣù kìíní ọdún tá a wà yìí, 26 to 30th January 2022. Láago 5 ìrọ̀lẹ́ ọjọ́ kọ̀ọ̀kan ní gbangba gbalasa àfin Akẹ́ nílùú Abẹ́òkúta ni ó ti wáyé o. Ìsọjí ìta gbangba Nigeria for Christ. Ìsọjí ìyá mi lù títí títí títí.
ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko bọ̀pá dé. Wọ́n ní ẹ ò gbọ́dọ̀ kárí ẹ̀ lórí ìgbọ̀ ọ̀tún. Pàápàá àǹfààní ọdún tuntun tó gbọ́mọ pọ̀n dáadáa. Ilẹ̀ oko mọ́lọ́gẹ̀dẹ̀ orílẹ̀ ìlúgùn ọlọ́run dá 25,000 ní plọ̀tì báyìí. Ẹ ra plọ̀tì mẹ́ta kẹ́ ẹ gba ìdajì sí i. Ó sì jẹ́ éèkà lẹ́ra ẹ gba plọ̀tì kan sí i. Ilẹ̀ àgbẹ̀ kọ́bápẹ́ alábàtà ọ̀pẹ́jì 30,000 per plot. Bẹ́ẹ̀ bára plọ̀tì mẹ́ta ìdajì lẹ́gbà sí i. Ó sì jẹ́ éèkà lẹ́ra ẹ ó gbòdìdì kan sí i. Àwọn onírà ti wà ńlẹ̀ láti ra èrè oko yín. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 08033706236, 08033706236. ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko bọ̀kọ̀ ìgbọ̀tún fáwọn àgbẹ̀.
Ọjọ́ 29 oṣù kìíní tá a wà yìí láǹfààní yóò pẹ́.
Nation Entertainment ló gbòde. Ara mi, Nation Entertainment yíyàtọ̀ o. Torí pé tẹ́ bá fẹ́ gba irinṣẹ́ orin bó ṣe quality sound rental servicing of DJ gadgets. Fẹ́ gba capstar láti kóhunkóhun. Ẹ lọ sí Nation o, Nation Entertainment.
Bàbá ròdìrè tá a sì ń fẹ́ ojúlówó irinṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ mọ́ òǹdún gbàmù tó dúró tán tó milẹ̀ tìtì àti ojúlówó irinṣẹ́ orin tó pọ̀nyàn lé tó sì bá ìgbà mu. Iléeṣẹ́ Nation Entertainment, a subsidiary of Fun Plus Concepts, ní kò gbà lọ láti lọ máa gba ojúlówó sound equipment fún rental àti musical equipment tó wà fún yíyá lọ́dọ̀ wọn lówó tí ò gani lára. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣe musical concert, gbogbo onílé ìjọsìn tàbí ìpàdé ìta gbangba, Nation Entertainment ní kẹ́ ẹ máa bọ̀ láti wá gbà wọ́n lówó tí ò gani lára. Àtúnṣe sáfísì irinṣẹ́ DJ bẹ́ẹ̀ là ń fi ọkọ̀ kásítà rẹ́ǹtì. A wà ní number 19 Bangan Street, Adédọ̀tun, Abẹ́òkúta, tàbí kí ẹ pè 07041461536, 08144917071 àti 07066288729. Nation Entertainment fún sound and musical equipment rentals tí ò lẹ́lẹ́gbẹ́.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà.
Thank you.
Quality.
Egunjọbí ọ̀fù tọ̀dọ̀ tiwa.
Wọ́n wá nà ẹwọ́ láti inú kíní wá ìgbà tí ni. Ẹ já tẹ̀síwájú náà àwọn òròyìn wa láàárọ̀ yìí.
Ó yá, láìfọ̀tápẹ̀ láìsí fi òlòlò fọ̀hún nítorí ìjọba àkókò lóní bá tètè. Wọ́n ní láti ìpínlẹ̀ Èkó, ìjọba ìpínlẹ̀ Èkó pa á láṣẹ lánàá òde yìí. Wọ́n ní ní agbègbè kan tó ń pè ní Ẹ̀yìn Ẹ̀yọ̀, agbègbè kan eléyìí tó ń pè ní Church Street àti agbègbè eléyìí tó ń pè ní Ìdúmọ̀tà Bridge. Wọ́n ní eégún NURTW, ẹgbẹ́ àwọn awakọ̀ ní agbègbè mẹ́tẹ̀ẹ̀ta tá a dákọ̀ yìí kò gbọ́dọ̀.
Gbọ́dọ̀ sẹ́mọ́ ní ìpínlẹ̀ Èkó títí tí ìjọba tún fi wo nǹkan tí wọ́n ṣe sí ọ̀rọ̀ ọ̀hún. Wọ́n ní làásìgbò eléyìí tó ṣàdédé bẹ́ẹ̀lẹ̀ ní nǹkan ọjọ́ bíi mélòó sẹ́yìn òsè látàrí arákùnrin kan eléyìí tí wọ́n pe àwọn ikọ̀ tiẹ̀ ní Kúnlé Pólì àti Tàfà Ségò, níbi tí àwọn méjèèjì tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ségò ara wọn ní agbègbè Ìdúmọ̀ta eléyìí tó ń bẹ̀ ní Lagos Island ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní wàhálà tó bẹ́ẹ̀lẹ̀ yìí òun gan ló ṣokùnfà tí ìjọba ìpínlẹ̀ Èkó látọ̀dọ̀ ẹni tí ṣe olùdámọ̀ràn pàtàkì sí gómìnà Babájídé Sanwó-Olú, Olúwatóyìn Fáyínká, tó fi kéde ẹ̀ lánàá òde yìí wípé agbègbè Ẹ̀yìn Ẹ̀yọ̀, Church Street àti Ìdúmọ̀tà Bridge, afárá Ìdúmọ̀tà, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ pera rẹ̀ ní NURTW mọ́, torí pé ìjọba ti fòfin de NURTW ní agbègbè mẹ́tẹ̀ẹ̀ta náà.
Ẹ jẹ́ kí n wá sípínlẹ̀ Ògùn. Ọkọ̀ ìwé ìròyìn Nigeria Tribune náà ni mo gbé wá o. Gẹ́gẹ́ bá a ti rí, ìjọba ìpínlẹ̀ Ògùn ti buwọ́lu ṣíṣe àwọn ojú òpópónà oní kìlómítà 54 ó lé káàkiri ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bá a ti rí, ìjọba ìpínlẹ̀ Ògùn ló ti buwọ́lu ìpè kí wọ́n ṣe àwọn iṣẹ́ àkànṣe ojú òpópónà kan parí eléyìí tó jẹ́ oní kìlómítà 54 ó lé, 51.1 kìlómítà, eléyìí tó wà káàkiri ẹkùn ìdìbò mẹ́tẹ̀ẹ̀ta ta ní nípínlẹ̀ Ògùn. Ẹni tó jẹ́ alámòjútó fún ọ̀rọ̀ iṣẹ́ òde àti ilé gbígbé ìyẹn ní ìpínlẹ̀ Ògùn, Adé Akínsànyà, òun náà ló sọ̀rọ̀ ẹni mímọ́. Ibẹ̀ ló sọ pé inú ọ̀nà yìí láti rí ọ̀nà tó bẹ̀rẹ̀ láti Ìlaró tó lọ sí Ìwòyè tó fi dé Owódé Yewa níjọba ìbílẹ̀ Gúúsù Yewa nípínlẹ̀ Ògùn. Ó ní kìlómítà 24 ó lé náà ní ọ̀nà yìí. Ó ní ìjọba tó lọ nípínlẹ̀ Ògùn òun náà ló ti bẹ̀rẹ̀ iṣẹ́ àkànṣe lójú òpópónà yìí, ṣùgbọ́n ìṣe níṣẹ́ òun fà bí ìgbín lákòókò yìí, ó ti máa di àṣeparí o. Ó ti fi kún ọ̀rọ̀ rẹ̀, ó ní ọ̀nà oní kìlómítà 24 eléyìí tó lọ láti ìlú Ìkẹ́nẹ́ tó dé Ìlíṣàn tó forí sọlẹ̀ sí Àgọ́ Ìwòyè, eléyìí tó jẹ́ pé ó so Ìkẹ́nẹ́, Odò Ògbólú àtìjọba ìbílẹ̀ Àríwá Ìjẹ̀bú, ó so wọ́n papọ̀. Ó lóun ni wọ́n tún máa ṣe. Ó ní bákan náà ọ̀nà Èsúré tó fi dé Jẹ̀bú Mushin eléyìí tó wà lágbègbè ìlà oòrùn Ìjẹ̀bú, òun náà ni wọ́n tún máa ṣe pàápàá. Àwọn ọ̀nà iná ló sọ pé níbi ọdún 4 àṣepatì náà ni wọ́n fi ń fàyọ̀bọ̀ ìyẹn lórí ọ̀nà ọ̀hún, ṣùgbọ́n lákòókò yìí ó máa di àṣeparí. Ẹ mú ìwé ìròyìn Nàìjíríà Tribune láàárọ̀ yìí kẹ̀kà lẹ́kùnrẹ́rẹ́. Àdúrà kọ́, ọ̀rọ̀ ni wọ́n sọ. Àdúrà kọ́.
Ọ̀dà.
Wọ́n ti buwọ́lù.
Ọlọ́run á ṣàánú wa. Ẹ jẹ́ kí n sáré mú yín rìnrìn àjò lónìí bá tètè tó rọ́jọ́ ti lọ, ìròyìn sì pọ̀ ńlẹ̀. Wọ́n ní àjọ Afẹ́nifẹ́re lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti ní tí ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà bá kọ̀ láti tètè wọ́nà àbáyọ sọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Sunday Ìgbòho, àwọn ti ṣetán láti tó àwọn àjọ àgbáyé lọ lórí àti lè ṣèrànwọ́ fún àjọ Afẹ́nifẹ́re lórílẹ̀‐èdè Nàìjíríà láti fikùn lukùn pẹ̀lú ilẹ̀ olómìnira Benin lórí àti tú Sunday Adéyẹmọ Ìgbòho òòṣà lórí àti tùúlẹ̀. Ìyún wà ní ojú ewé 33, page 27 ìwé ìròyìn Nigeria Tribune. Nínú ìwé ìròyìn The Nation tó jáde fún tòní, wọ́n ní adarí ilé ìgbìmọ̀ asòfin, ọmọ ilé ìgbìmọ̀ asòfin àgbà kejì ńlẹ̀ Nàìjíríà, adarí ọmọ ilé ìgbìmọ̀ asòfin àgbà kejì tó pọ̀ jùlọ, ìyún majority leader, Honourable Alhassan Ado Dogura, wọ́n ní ó bímọ lánàá. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní kí wọ́n nígbà tí wọ́n wá ka ọmọ tó bí ní méjì méjì mẹ́ta, ọmọ yìí pé 28, 28. Wọ́n ní ń bẹ̀ ní Dàgúrà ní kílẹ̀ tí rí òun sì ò tí ì bímọ tọ́ o, òun ṣẹ̀ṣẹ̀ ń mẹ́yẹ bọ̀ lápò nípa ọmọ bíbí ni. Nínú ìwé ìròyìn The Nation òun nìyẹn wà. Nínú ìwé ìròyìn Daily Post tó jáde fún tòní, ìjọba ìpínlẹ̀ Kwara ó ti ṣèkìlọ̀ fún àwọn lọ́gàálọ́gàá ní ilé ẹ̀kọ́ girama ní ìpínlẹ̀ Kwara wípé ẹ fi ọmọ tó bá fẹ́ lò jáàbù ẹ fi í lẹ̀, ọmọ tó bá fẹ́ lo bẹ̀rẹ́ẹ̀tì ẹ fi í lẹ̀, ẹ má kàn ń pa fún èyíkéyìí ọmọ kan pé bẹ̀rẹ́ẹ̀tì ló gbọ́dọ̀ lò àbí ìjáàbù ló gbọ́dọ̀ lò. Ẹ fi ọmọ tó bá wù nínú méjèèjì, ẹ fi wọ́n lẹ̀. Nínú ìwé ìròyìn Punch tó jáde fún tòní bákan náà, wọ́n ní gómìnà ìpínlẹ̀ Borno Babagana Zulum, wọ́n ló tún ti fìdí ẹ̀ múlẹ̀ o wípé àwọn ikọ̀ ajínigbé, àwọn akọlù ni wọ́n tún ti kọlù ìjọba ìbílẹ̀ Chibok. Àwọn akẹ́kọ̀ọ́ 24, 24, òun làwọn ajínigbé ni wọ́n tún ti jí gbé lọ ní ìjọba ìbílẹ̀ Chibok eléyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Borno. Wọ́n ní ṣèbẹ́yìn ò gbàgbé, àbẹ́yìn ti gbàgbé, káwòrán yín létí wípé ní ọdún 2014 lábẹ́ ìṣàkóso Goodluck Ebele Jonathan gbà náà, òun làwọn ikọ̀ ajínigbé yìí ni wọ́n lọ síjọba ìbílẹ̀ Chibok yìí bákan náà, tó jẹ́ pé àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ girama tó tó 200 níye, over 200, òun ni wọ́n jí kóńgbà náà tí wọ́n sì ń gbà wọ́n díẹ̀ díẹ̀ díẹ̀. Wọ́n ní títí di àkókò tá a wà yìí, wọn ò tí ì gba àwọn ti 2014, wọn ì tí ì gbà á tán kó tó di pé wọ́n tún lọ jí àwọn míì kó lọ́jọ́ bíi mélòó sẹ́yìn. 24 òun ni wọ́n tún jí kó. Tó àbọ̀ mi rèé, 07044001067.
Hello, ẹ káàárọ̀ o.
Ó kọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè yìí.
Ọlọ́dún káwọn gbọ́dọ̀ yẹn ayọ̀.
Àmín.
Orúkọ tèmi ló pat láti Ọ̀hándow Ìjàyè. Lórí ọ̀rọ̀ tí Ṣèyí Mákindé, gómìnà Ọ̀yọ́ ṣe tán sọ yẹn pé àwọn ọ̀dọ́ ni ó gbọ́dọ̀ ṣe lásìkò yìí. Ọ̀dọ́ ló máa ṣe o. Àwọn ọ̀dọ́ náà ká gbìyànjú ká má jẹ́ ọjọ́ máa pààyàn lásìkò ní àdìpọ̀ ní àsìkò yẹn kiri o. Ọlọ́run ṣàánú wa o.
Orílẹ̀ Nàìjíríà lọ́wọ́ fílẹ̀kùn balẹ̀ o.
Ẹ ṣé, àdúpẹ́.
Ọlọ́run mú wọn o.
Ẹ ṣeun.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Orúkọ mi ni Adigboloja àti ìdáta nílé Tàlọ́ta.
À ń gbọ́ yín sà.
Tí mo fẹ́ sọ lórí ẹ̀ ní ti nípa ìdìbò tó náà bọ̀ ní Ọ̀ṣun pé kọ́ ṣe jẹ́jẹ́ o, ẹni náà kó tọ́nu kọ́nu síbẹ̀ o, àní wàhálà o.
Ẹ ṣé. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ mà káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà. Yes, sir.
International ilẹ̀ ẹ̀gbà wọ́n jẹ́ kí international àlefa kò ní bàjẹ́ fún yín o.
Ẹ jẹun, àdúgbẹ́.
Orúkọ tèmi ni Àbá Sàmọ́dì Dúgbòmí láti Àrẹ́gbà. Jẹ́rí ọ̀rọ̀ lórí owó ìrànwọ́ tí ìjọba tó sọ fún bí oṣù 18, gbogbo tó bá yẹ kán ṣe nìkan ṣe ní ẹ̀ka ọ̀rọ̀ epo akọ́bà tó ń ṣe ká máa rí lò, kó má yẹ pé àánú tómi ń dé òbí òtún máa gbé wá. Wọ́n níbi dábàá gbé igi owó sí igi àbámọ̀ bẹ̀ ní ẹjẹ́ àpàtó Nàìjíríà ò ní bàjẹ́ o, ó dàbọ̀.
Ẹ ṣé o.
Ẹ jẹ́ àtúmọ̀ tó tún wà ń bẹ̀. Ah, ojú òpó yẹn là ń gbìyànjú láti wà tẹ̀jíṣẹ́ o.
Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ̀lẹ́ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Orúkọ mi ni Akọ́ládé ọmọ Balógun.
Ẹ káàárọ̀ sà.
Aláṣọdẹ̀dẹ̀ gbòòrò níta òsì ní Báńgọ̀.
Ẹ ṣé, àdúpẹ́.
Èyí tí wọ́n sọ lórí ọ̀rọ̀ WST àwọn national ẹ̀ lẹ́kọ̀ọ́ láàánú fẹ́ sọ̀pọ̀. Ẹnì kọ̀ọ̀kan ní gbàgà sí títì kan máa sọ pé àwọn ṣáàmà kan gbowó ọmọ ọlọ́mọ kan á lọ fi ṣe. Torí ìdí èyí wọ́n support kan gbọ́wọ́lé gbogbo national.
Oh my God, ó dùn mí gan, Àyìnlá.
Hello,
Ojú òpó Facebook yẹn a ní ká refresh ẹ̀ ká fi lè mú àtẹ̀jíṣẹ́. Ọ̀dà adúpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yí tí ẹ fàtẹ̀jíṣẹ́ sọwọ́ láti ilẹ̀ Gẹ̀ẹ́sì, láti London, lórílẹ̀‐èdè Nàìjíríà, káàkiri nílùú Abẹ́òkúta, gbogbo Qatar náà wà ó wà ń bẹ̀.
Láti Qatar, Indonesia,
Ẹ ṣe àdúpẹ́ láti Germany, Irọ́, kò sáfgà Àyìnlá.
Afghanistan. Mo rò
Adúpẹ́, ẹ ṣe àdúpẹ́. Ó dùn mí. A ní ká refresh ẹ̀ ká fi máa mú àtẹ̀jíṣẹ́ láti ibi tó ti bẹ̀rẹ̀ ni nẹ́tíwọ̀kì bá gbé e parí.
Àkókò ti lọ.
Ẹ má bínú. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ wò wá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ fàtẹ̀jíṣẹ́ sọwọ́, adúpẹ́ pàtàkì lọ́wọ́ yín, ẹ má bínú. Ibi láti máa ṣẹ́rí padà wálé nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ti fún tẹ̀dọ̀ lóòrọ̀ òní. Tẹ́ ẹ bá gbádùn ẹ̀ lẹ́nu, ẹ tún pàdé wa lọ́la aago 7 títí di aago 8, wákàtí kan gbèrè òun ní ti fún tẹ̀dọ̀ ìròyìn ló fi máa ń wá sí etí gbọ̀nyín. Àjẹ́ pé ìpàdé ẹ̀yin àtàyìnlá ó di ojú abẹ́ rọ̀lẹ́. Aládùúgbò tèmi àti yín dọ́là tá a bá kúkú múra wa lókè á hera wa lọ́wọ́ ọ̀sàlẹ̀. Ayọ̀mídé Adétúnjì, Mr Quality, International Radio Khalifa, thank you, thank you, thank you.
Títí aago 5:30 rọ̀lẹ́ tèmi àti yín á pàdé pẹ̀lú alámòjútó fún ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ àti oyè jíjẹ nípínlẹ̀ Ògùn, ìyẹn Honourable Moruf Afọlábí Àfùàpẹ́.
Thank you.
Títí aago 5:30 òun tá a máa pàdé, Àyìnlá Ẹ̀gbá Mr Jáwọ́sí, ìròyìn eré àtayọ̀ kò ní wọ́n lọ́ọ̀dẹ nìkankan wa o.
Thank you.